Nàìjíríà yìí tí gbogbo wa ní, kò máa gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jẹ́ ká ronú wò, ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní, kò máa gbọ́dọ̀ dàrú, torí kò síbòmíràn tí a lè lọ. Àjò dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Ó yá, ká jọ gbé, gbé kémi gbé. Èmi tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ni Àfáà Olúwadámiláre Wákìlù ọmọ Álírù, ọmọ ìyá òdo ní Pòká ní ìlú Ẹ̀pẹ́ Erédò. Mo kí onílé, bẹ́ẹ̀ náà ni mo kí àlejò. Mo kí ọkùnrin nínú wa, bẹ́ẹ̀ náà ni mo kí obìnrin. Pàápàá lára Mùsùlùmí, Christian, gbogbo wa pátápátá la kí látòkè délẹ̀, tá a yọ ẹnì kankan sílẹ̀, torí gbogbo wa náà là ń ṣẹ̀mí tí ẹ̀mí wà ní ara wa. Tá bá rí aláǹgbá àbí nǹkan àbàmì, ìyẹn àwọn tí ń fa, àwọn ẹ̀mí tí ń fi àyà wọ́, àwọn ẹ̀mí tí ń fò lókè, gbogbo wa náà la jọ ń ṣe ẹ̀mí. Wàláì. Ẹyẹ náà, tẹ bá mú ẹyẹ kalẹ̀, ẹ máa rí pé lẹ́gbẹ̀ẹ́ kíní kan ṣe kú, ń sọ, ń lọ ń bọ̀, ń sọ kulukọ kulukọ, ń lọ ń bọ̀. Bẹ́ẹ̀ náà laláǹgbá, bẹ́ẹ̀ náà ní anything. Mo rọ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ á submit ayé wa sọ́dọ̀ Ọlọ́run. Àyè má submit ayé wa ló jẹ́ kó ṣe rí yìí. Ọlọ́run fẹ́ràn wa púpọ̀ o. Wàláì tàláì sùnmọ́ làzim, Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Ṣùgbọ́n àwa à fẹ́ràn ara wa. Àti ìjọba o, àtàwọn tí wọ́n ń ṣe ìjọba lé lórí, everybody wa, ẹ jẹ́ á submit ara wa sọ́dọ̀ Ọlọ́run. Tá bá lè submit ara wa, ìlú yìí á gbádùn. Ẹ jẹ́ á submit ara wa o. Tá bá submit ara wa, ìlú yìí á rójú, wàláì, á ráyè. Ẹ wo òyìnbó, àwọn òyìnbó submit ara wọn sọ́dọ̀ Ọlọ́run. Òyìnbó burú, ṣùgbọ́n bọ́n ṣe burú yẹn tó, wọ́n fẹ́ràn ara wọn. Wọn ò fẹ́ kí èèrà máa rìn ara, kí èèrà máa rìn wọ́n. Wọn ò tẹ̀ like ẹ̀. Kí ló wá ṣà wá? Gbogbo wa náà kọ́, a kàn ń ṣe bó, àti olórí o, àti ọmọọṣẹ́, gbogbo wa náà kọ́, a kàn ń ṣe bó ṣe wù wá. Ẹ mọ̀ pé a padà sọ́dọ̀ Ọlọ́run bá lọ́jọ́ kan. Ẹ jẹ́ ká Hausa, Yorùbá, Igbo, ẹ jẹ́ ká fara mọ́ra. Ẹ jẹ́ á gbà fọ́lọ́run. Ẹ jẹ́ á gbà fọ́lọ́run. Ọlọ́run bá la gbà fún, ẹ̀dá ọ̀kan lè gbà fún ẹnì kankan àfi Ọlọ́run bá o. Ṣé gbọ́? Ẹ jẹ́ á gbà fọ́lọ́run. Ọlọ́run fẹ́ràn wa o. Ah! Ìwọ tó jí láàárọ̀ yìí, Ọlọ́run fẹ́ràn ẹ ni o. Ìwọ tó jẹun láàárọ̀ yìí, Ọlọ́run fẹ́ràn ni o. Ìwọ tó lálàáfíà, tó lè wọnú mọ́tò AC àbí tó wọnú mọ́tò èrò, tó lọ síbi tó lọ, tó dé láyọ̀ àtàláfíà, tó lọ, tó tún wá sọ pé, ah, tó tún wá rò pé títí 7, títí 8, títí 9 máa padà sílé. Ọlọ́run fẹ́ràn ẹ ni o. Nídìí eléyìí, ẹ jẹ́ á gbà fúnra wa. Ká sowọ́pọ̀ kó lè dà, kó lè dà, kó lè dà. Èmi nígbàgbọ́ pé á dà o, torí ó dá lọ́dọ̀ tèmi o. Èmi ò fi Ọlọ́run bá lẹ̀ o, ìwọ náà má fi Ọlọ́run bá lẹ̀ o. Ẹni bá fi Ọlọ́run bá lẹ̀, Ọlọ́run bá fi lẹ̀ o. Ẹ má fi Ọlọ́run bá lẹ̀ o, arákùnrin. Má fi Ọlọ́run bá lẹ̀ o, arábìnrin. Mùsùlùmí ni ẹ́ ni, Christian ni ẹ́ ni o, tàbí nǹkan kan ni o, má fi Ọlọ́run bá lẹ̀. Ọlọ́run bá là á ké pè. Òun náà là á ké pè o. Torí Ọlọ́run bá dá sí mi o. Ọlọ́run náà bá, ó dá sí ìwọ náà. Ìwọ náà dá sí Ọlọ́run, torí èmi náà dá sí Ọlọ́run. Wàláì, mo dá sí Ọlọ́run. Ìwọ náà dá sí Ọlọ́run. Ká lè rérè jẹ. Torí gbogbo wa náà, adìyẹ Ọlọ́run bá ní wá. Olórí, òṣolórí, ọba, òjòyè, ò ń ṣe ìjòyè, ò ń ṣọba, gbogbo wa pátápátá. President, senate, Kí lórúkọ ẹ̀, assembly, governor, chairman, councillor o, councillor o, councillor. Adìyẹ Ọlọ́run bá ní gbogbo wa o. Ẹ jẹ́ á gbà fọ́lọ́run o. Ọlọ́run náà á túbọ̀ máa rántí wa o. Ọlọ́run náà á túbọ̀ gbàdúrà wa o. Gbogbo ohun tá à ń fẹ́ á yọrí sí rere o. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alaihi wasallam. Thank you.